Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Baba Nasiri ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára fún election ọdún 2027 yìí. Wọ́n ní nǹkan táwọn rí yìí, nǹkan tó lọ́n fi hàn àwọn yìí, ó bá àwọn lẹ́rù gidigidi gan, nítorí pé àwọn rí pé ìtàjẹ̀sílẹ̀ máa pọ̀ gan pẹ̀lú àsọtẹ́lẹ̀ yìí. Wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ máa pọ̀ gan lórí ìjọba bàbá Tinubu àti ìlú Nàìjíríà. Wọ́n ní pínpín ní a máa pín o. Wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yìí, wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí máa lágbára gidi gan ni, pé àwọn rí assassin, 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 ní pé àwọn rí pé ẹ̀jẹ̀ máa ṣàn, pé àwọn aráàlú gan bínú, àwọn orogún òwò gan wọ́n ń bínú sí ara wọn. Wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ before 2027 election yìí, wọ́n ní àwọn ọgbà yẹn la máa tó mọ̀ bóyá election máa hold àbẹ́ election ò ní hold, because oríṣiríṣi nǹkan táwọn rí ó lágbára, àti pípa pípa tó máa ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú ńláńlá. Wọ́n ní ó máa ba àwọn aráàlú lẹ́rù gan-an, tó yẹ pé àyà oníkálukú máa já. But n táwọn rí, àwọn ò lè ṣaláì má sọ. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ ìlẹ́nu bàbá Nasiri, torí ibi tí Nàìjíríà wà lọ báyìí, kò sẹ́ni tó tiẹ̀ wá mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní kò ṣe pé àwọn ní nǹkan kan fún ìjọba bàbá Tinubu o, but bọ́lọ́run bá ṣe fi hàn àwọn, òun náà làwọn ṣe máa mú ìran ìwá ẹ̀jẹ̀ àjọgbọ̀.
Mo rí nǹkan kan ní àná, àwọn ọmọ tí wọ́n kó, àwọn ọmọ tí wọ́n kó ní north bí abẹ́lé, àwọn ọmọ iléèwé tí wọ́n kó, àwọn bandits wọ́n dẹ̀ wá gbé wọn, wọ́n dẹ̀ dúdú wọn. Ọ̀tọ̀ ló wà lórí nẹ́ẹ̀tì, wọ́n fọwọ́ tẹ̀ sí mo lè lọ bá kí n wá fi hàn gbogbo yìí o. Wọ́n wá gbé wọn, wọ́n dúdú wọn, wọ́n dẹ̀ gbé sí fídíò, wọ́n wà lórí fóònù tábà ní káwọn ìwọ mi ò lè wò ó, mò ń sunkún ni. Adẹ̀ ní olórí, adẹ̀ ní àwọn olórí ẹ̀sìn, adẹ̀ ní gómìnà, adẹ̀ ní ààrẹ, adẹ̀ ní àwọn àgbààgbà. Àwọn èèyàn lè sọ pé Nàìjíríà is one. Bí a fẹ́ bí a kọ̀, orílẹ̀-èdè yóò pín o. Ẹ̀sà ní ẹ̀sà ní òpin.
Àmín Jésù.
Lágbára ẹni tó ní ayé àtọ̀run, orílẹ̀-èdè yóò pín gẹ́gẹ́ bí ètò Ọlọ́run. Torí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa Yorùbá yìí kò lè sí gbogbo kan yẹn. Káwa ẹ ìjọwọ ní ọjọ́ tẹ̀ ti gbọ́ wàhálà, ní ọjọ́ tẹ̀ ti gbọ́ wàhálà Nàìjíríà, yàtọ̀ sí pé àwọn àrùn tó wá sí àárín wa yìí, ibo lẹ gbọ́ pé ọmọ Yorùbá akíkó ìhà lọ́pa lọ́lọ́ gbogbo èèyàn kò sí. Nítorí bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá, Ọlọ́run yóò pín wa, Ọlọ́run yóò gbà wá.
Àmín Jésù.
Bó jẹ́ ẹ̀ṣẹ̀ lásẹ̀, Ọlọ́run á dáríjì wa. Ohunkóhun tó bá wùn tó lè ṣẹlẹ̀, Ọlọ́run á dáríjì wa. Ọtún mo sọ fún wa, ìrànlọ́wọ́ pín sí ọ̀nà méjì: ibi mímọ́ àti ibi ààrẹ. Àwọn tó wá ìrànlọ́wọ́ lọ sí ibi àìmá tí wọ́n dókè, ohun tá a fi mọ̀ wípé kì í ṣèrànlọ́wọ́ ibi mímọ́ ló gbé wọn dókè nínú body of Christ, nínú ìjọ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ó tá a fi mọ̀ pé ìrànlọ́wọ́ tó gbé wọn dókè kì í ṣe ti Kristi, òun ní kí wọ́n dókè kan kí ìlú ó má ṣe kí ni kó má lọ bọ̀. Kí àlàáfíà ọmọ sí. That is number one. Mo fẹ́ sọ kankan fún wa kí a tó lọ gbàdúrà díẹ̀. Mo sọ ní ọdún bíi 5 sẹ́yìn, bíi 4 kí bàbá wa Tinubu tó kù, ní ọdún tó wọlé. Mo ní bàbá wa Tinubu ó jáde láti inú igi ńlá, ó wá àwọn ó ń wàásù fún àwọn èèyàn, wọ́n pọ̀, wọ́n yí ibi ẹ̀dẹ́. Ìyàwó rẹ̀ kọ́kọ́ sáwọn olómi òun náà tó wọ̀. Nígbà tó jáde wá táwọn bọ̀, ó kà bínú wọnú ibi padà, ó kà ọ́dà àwọn èèyàn pé ká máa pa àwọn èèyàn lọ.
Àwọn sọ́jà bẹ̀rẹ̀ sí wá pa àwọn èèyàn, àwọn ọ̀dọ́ àti bẹ́ẹ̀. Mo wá béèrè ní ọdún kẹrin lọ́hùn pé, Olúwa, kí ni yóò ṣẹlẹ̀? Kí ni ìran burúkú yẹn? Bàbá yìí ṣẹ̀ṣẹ̀ wọ, ó ṣẹ̀ dìbò tán fẹ́ afẹ́. Olúwa sọ pé òpin ìjọba ọdún 4 ẹ̀ ni mò ń rí o. Tí a bá gbàdúrà fún 2027 election yìí láti àkókò yìí lọ, ẹ̀jẹ̀ máa sàn ní Nàìjíríà tá a lérò ẹ̀rí o. A gbọ́dọ̀ gbàdúrà fún ìjọba yẹn torí ní ìsín èèyàn mẹ́ta ló ń bínú. Èèyàn mélòó ló ń bínú? Mẹ́ta. Ìjọba ń bínú, àwọn orogún òwò wọ́n bínú. Àwọn wo ni mo pè lórogún òwò? Àtíkù, Peter Obi, Amaechi, Kwankwaso, bàbá wa Sowore, gbogbo wọ̀nyẹn náà ṣe kí ni o? Wọ́n bínú. Gbogbo tẹ́lẹ̀ bínú, kò sí ìyàtọ̀ láàárín wọn àtẹni tí ó wà bẹ́ẹ̀. Ẹni ẹ̀kẹta wo ló bínú ní ilé kàní? Ará ìlú náà bínú. Gbogbo wa náà là ń bínú. Ó di mélòó? Àwa mẹ́ta là ń bínú ní ìsìn. Àwọn orogún òwò tí wọ́n fẹ́ gbàjọba káàsì ní ẹni kankan tá fẹ́ rẹ́ńdà fún Nàìjíríà, àwọn bínú. Ìjọba náà, Tinubu, òun náà fún ara ẹ̀ ṣe kí ni? Ó bínú. Àwọn ará ìlú náà à ń bínú, ṣùgbọ́n a ní option. Eléyìí tó sì wá yẹ kí ìjọba àti Tinubu kí wọ́n wò pé kí la lè ṣe láti múnú ará ìlú dùn. Àwọn tí àwọn fẹ́ lo agbára àti ipá. Àwọn èèyàn tó wà náà kì í kẹ̀ wọ́n, mo sọ́ọ̀rì láti sọ pé ẹranko bí èèyàn ni wọ́n. Wọ́n ṣe tán láti bàjọba yẹn jẹ́. Ó dáa kí Tinubu àti ìjọba kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù sí i, kí ìtàn burúkú má bàa ti orí wọn àti ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀. Ẹ lọ́kọ́lẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibi tí èèyàn ti máa fi agbára àti ipá ṣe àkóso. Orílẹ̀-èdè tí a máa ń fi ọgbọ́n ṣe àkóso ẹ̀ ni. Hallelujah. Ìyẹn ìkíní tí mo sọ. Ní ọdún kẹta lọ́hùn, mo ní mo rí pé àwọn aláwọ̀n yìí, mo rí ẹ̀jẹ̀ tí ní igbó sàn wá. Wọ́n ṣe ti ní igbó sàn wá yẹn, mo rí pé mo wá pè ẹ̀jẹ̀ wo ló ti ní gbogbo wá sọ pé ìgbà kan ń bọ̀, àwọn èèyàn wọn yóò ní gbé èèyàn láti fowó mọ́ o. Wọ́n á kà gbẹ̀yìn, wọ́n á kà máa pa wọ́n síjọba lọ́rùn. Àkókò yẹn ló tó ẹ̀ náà. Ìdí tí Nàìjíríà fi ní ìrànlọ́wọ́ nìyẹn. Ìjọba yẹn ní ìrànlọ́wọ́ wa o. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká ṣe kí ni o? Ká gbà. Á dà wọ́n sun tó dáa àbí wọ́n sun tó dáa. Ẹ jẹ́ kí gbogbo wa ká gbàdúrà. Orílẹ̀-èdè ní ìrànlọ́wọ́ wa. Torí pé Bíbélì sọ pé ọkàn ọba àti ìjòyè tàlá ló ní lọ. Ìyẹn ìkejì ọ̀rọ̀. Ẹ̀kẹta ọ̀rọ̀ mi kí n tó lọ gbàdúrà fún wa lónìí. Mo rí wọ́n kọ assassin, assassin, assassin sójú ọ̀run. Mo dẹ̀ rí àwọn àwòrán àwọn kankan ní Nàìjíríà. Tí a bá ṣọ́ra, assassin máa jà láàárín àkókò sí ọdún tó ń bọ̀ kí wọ́n tó parí election wọn. Wọ́n á dẹ̀ pa àwọn akọni kankan. Mo sì sọ sí gbogbo àgbáyé kí January kọ́ ni mo sọ pé mo rí ìyàwó Àjùmọ̀bí, pé mo rí ewu wájú àbúrò ẹ̀kọ́, pé wọ́n set up ẹ̀ o ní ìsìn mẹ́rin kankan tó súnmọ́ tí ẹ rí news látijọ́ mẹ́ta tá bóyá wọ́n pa lọ́nà bóyá sọ mo sọ mo tún ṣe eléyìí. Mo rí pé Arẹ́gbẹ́ṣọlá wà nínú ewu, kó gbàdúrà dáadáa.
Bákan náà, Sowore, mo rí ewu wájú ẹ̀, kó gbàdúrà dáadáa. Bákan náà, hallelujah, hallelujah. Bákan náà, Àǹbọ̀dé, mo sọ fún wa pé mi ò rí Àǹbọ̀dé pé wọ́n gbé. Ṣé wọ́n gbé? Wọ́n gbé o. Wọ́n ti gbẹ́ lómi. Ẹ o kí wọ́n sọ wọn. Mo lẹ́ni tí ẹ̀ gbọ́ wọn ṣé dẹ́kùtù wọn ṣe ẹ̀ gbọ́. Mo ní mi ò rí Àǹbọ̀dé pé wọ́n gbé wọn láti gbé dẹ́kùtù wọn. Hallelujah o. Pé ó wọ́n ṣe wàhálà síbẹ̀, ó lè wá lọ party míì o, ṣùgbọ́n tó bá lè lọ party míì náà, ewu wà bẹ́ẹ̀, ewu wà bẹ́ẹ̀, kó ṣọ́ra o. Bàbá tó ń gbé ní Ògùn State yáyè, ewu wà bẹ́ẹ̀ máa fò kàtó torí mo rí àwòrán òun àti dípò dínà ń fẹ́ lójú ọ̀run, dípò dínà olóògbé tó kọjá yẹn tí wọ́n pa nígbà náà. Mo yóò máa àwòrán méjèèjì fẹ́ mi ò lè mọ tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n kó ṣọ́ra, kó jẹ́ kí security rẹ̀ pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Eléyìí bá a máa ṣe torí ìdààmú yẹn. Ọlọ́run yóò ṣe ìfẹ̀mí wa gbogbo ẹ̀sà ẹ̀sà lélẹ́yà náà. Ẹ máa gbọ́ léyìí o. Kí lorúkọ gómìnà àwọn lọ́sùn yìí? Adeleke. Tí àárọ̀ yìí ní orí tó wọ́n dúró nínú ẹ̀mí o. Ẹlẹ́sàn Ọ̀ṣun, ó lè wọlé òṣùpá, ó lè má débẹ̀ ọ̀rọ̀kọ́lẹ̀, ó lè má débẹ̀, àfi àánú Ọlọ́run nìkan. Mo ọkùnrin tó jẹ kí ó tó jẹ, kí lórúkọ ẹ̀? Adégbóyèga àbúrò ẹ̀kọ́. Ègún tó rùn wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n máa gbàdúrà sí dáadáa ni. 4 years yẹn, bí àbá wò ó ṣe 4 years ló ń lò, Adeleke náà yóò lò 4 years. Ẹni tó tún bọ̀ bẹ́ẹ̀ náà yóò tún lò 4 years. Ó máa dorí ẹnì kẹ́ni kẹ́ni ọ̀tún lè kúrò ká ẹ kọ́ ìlú yìí sílẹ̀. Ebi etí ọ̀fẹ́ pè nínú ègún burúkú ẹni ègún ọ̀gbà ní ìsọpọ̀ òun lẹ́ni ègún ògbọ̀tẹ̀ ègún tẹ̀lé wọ̀nyẹn. Ẹ pàtàkì fún Jésù. Ó yẹ kí n má sọ kankan lónìí ká tó lọ gbàdúrà. Ẹbí má sọ kankan. Ohun tí mo fẹ́ sọ yìí, ẹ̀kọ́ ilẹ̀, ẹ má gbàgbé sórí lẹ́yìn ẹ̀lẹ́sọ̀ wa yìí, ariwo Wike àtàpapọ̀ kò ní sí ní Nàìjíríà mọ́ lẹ́yìn òṣèlú ọdún tó lọ yìí, ẹ̀rí sí Nàìjíríà. Ẹ̀bà lẹ́yìn aláwọ̀ ọ̀rọ̀ kan ní. Ẹlẹ́sàn tá lè fẹ́ ṣe yìí, ìṣẹ̀lẹ̀ ńlá kan sì wà, mi ò mọ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni a tún máa mọ̀ bóyá ẹlẹ́sàn máa wà bí òní sí àbí ẹni báyìí ló máa wọlé. Ṣùgbọ́n mo sọ ní ọdún kẹta, mo ní mo rí gbogbo party tó wà ní Nàìjíríà tó tí ò tí jáde gba ADC ò tí jáde. Ẹ má sùn, mo ní fẹ́ gbàdúrà. ADC ò tí jáde gba. Mo ní mo rí àwòrán bàbá Tinubu nínú gbogbo rẹ̀. Olówó á sọ fún yín pé kò sí party tó bá jáde, APC máa ní machinery sí gbogbo ẹ̀. Machinery yẹn ni wọ́n máa lò láti fọ́ gbogbo party yẹn ní dáìmù. Wọ́n máa lọ ilé ẹjọ́, wọ́n máa ṣe lè àwọn ṣàlùyẹ lọ. Ṣùgbọ́n nínú ìrìnàjò tó wà nílẹ̀ yìí, machinery ò ní ka o, yóò dàrú kọjá ibi tí machinery kankan ò ní ṣe kí ni tó ní lè dúró. That is why orílẹ̀-èdè ní ìdí ìrànlọ́wọ́. Nàìjíríà ní ìdí ìrànlọ́wọ́ lákòókò. Ìjọba bàbá Tinubu ní ìdí ìrànlọ́wọ́ lákòókò. A gbọ́dọ̀ gbàdúrà. Ogun tọ́lọ́run gbé kúrò Nígbà Abacha ní Nàìjíríà, tó gbé kúrò nígbà Jonathan, tó gbé kúrò nígbà Buhari, kó má padà wá lórí ìgbà tí ọmọ wa wà bẹ́ẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa. Finally, kò yẹ kí n ṣe lè, ṣùgbọ́n mo sọ nítorí ìlú Ìbàdàn dáadáa, kì í ṣe nítorí mi ò ríran yẹn sí Gómìnà Mákindé, mi ò dẹ̀ rí sí bàbá wa Ọba Ládọjà, mi ò rí sí bọ́, mo rí sí ìlú Ìbàdàn dáadáa ló fẹ́ jẹ́ kí n sọ. Mo rí pé níwájú ààfin Ìbàdàn, àìtàn ńlá wà níwájú ààfin, àìtàn tó ga. Pléènì tí wọ́n gbé kọ Nàìjíríà tí wọ́n yà wá, ó wà níwájú àìtàn, ó wà lórí àìtàn, ó dẹ̀ gbiná. Ààfin jó, ààfin jó, iná ilẹ̀ bẹ̀rẹ̀ sí wọ àárín ìlú lọ. Mo fi àkókò yìí bẹ̀ gbogbo ọmọ Ìbàdàn, ìránṣẹ́ Ọlọ́run ní Ìbàdàn, àwọn àgbààgbà ní Ìbàdàn. Ìtumọ̀ t'Olúwa sọ fún mi pé federal government fẹ́ fi ìlú Ìbàdàn ṣe battlefield. Ẹ lọ kọ̀ra ẹ lọ. Wọ́n fẹ́ fi ṣe battlefield ní ẹ̀ẹ́sán wa. Irú wàhálà tó ṣẹlẹ̀ níbi 1973 yóò ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Àfi tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nílùú Ìbàdàn, àwọn ọmọ Ọlọ́run rẹ̀ bá pawọ́ pọ̀, tá a bá gbàdúrà, tá a bá gbàdúrà. Èkíní, kí àwọn tó jẹ́ àgbààgbà ní Ìbàdàn àti kábíyèsí àti gómìnà kí wọ́n rò pé, kí wọ́n rí i pé ìjọba máa lọ ápùn ìlú àti ọmọ onílùú. Wọ́n fẹ́ fi òṣèlú dá yìí. Àfi tí mo ní ẹ̀, wọ́n fẹ́ fi òṣèlú, wọ́n fẹ́ fi òkùnkùn àgbáyé fẹ́ fi òṣèlú láti bá ìjọba bàbá wa Ládọjà, wọ́n fẹ́ fi òṣèlú tarnish ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ fi òṣèlú bà òpin ìjọba Mákindé jẹ́. Ó wá kù sọ́wọ́ àwọn alágbára tí ń bẹ n'Ìbàdàn kí wọ́n má fi òṣèlú ba ìlú Ìbàdàn jẹ́ o, torí Ìbàdàn jẹ́ center of Yorùbá land. Ọkọ bá rẹ̀ ti affect Ìbàdàn, affect gbogbo ọmọ Yorùbá. Kí ààrẹ Tinubu kẹ̀ kó dẹ̀ fi ọgbọ́n ṣe, kó mọ̀ pé ilé Ìbàdàn o. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ máa sùn. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ní ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àlééfà, ó rí i pé tí òun bá kọlu Èkó ní ọ̀nà pé agbára wà lọ́wọ́ mi, pé nǹkan máa bàjẹ́, ó fi ọgbọ́n sí, kò bà ní Èkó jẹ́. Torí tí Ọbásanjọ́ bá fẹ́ gba Èkó ní ìgbà yẹn, yóò lọ agbára, yóò ṣe kí ni, yóò gbà á. Ṣùgbọ́n kílẹ̀ Yorùbá má bàa bàjẹ́, kí ó bàbá Tinubu kó rántí ìgbà yẹn o, kó jọ ní ìyọ́nú Ọlọ́run, kí wọ́n má dá iná wàhálà ńlá sílùú Ìbàdàn tí ìtàn rẹ̀ ò ní tán láéláé, kí wọ́n fọgbọ́n sí o. Àti bàbá Tinubu àti Mákindé, bàbá Mákindé àti bàbá ọba Ládọjà, kí wọ́n fọgbọ́n sí o nítorí orúkọ ọjọ́ ọ̀la. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé pé mo sọ wípé ìrànlọ́wọ́ máa ti bí méjì wá. Ìrànlọ́wọ́ máa ti, that is Psalm 20 verse 3. Ìrànlọ́wọ́ máa ti bí mímọ́ wá, ìrànlọ́wọ́ máa ti bí àìmọ́ wá. Bí ẹ bá ti rí ìrànlọ́wọ́ tó ti bí àìmọ́ wá, ìbá jẹ́ pásọ̀, Body of Christ, orí ẹ̀, ẹnikẹ́ni àbí ọba, ẹnikẹ́ni tó bá ti lè dé ipò kan tí ìlú ò bá ti rọgbọ, ìrànlọ́wọ́ tó fi débẹ̀, ìrànlọ́wọ́ la fi dókè, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kì í ṣe ìrànlọ́wọ́ ibi mímọ́. Ẹni Ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kì í ṣe tí ẹ bá wò ó láti ìgbà tí ọ̀gá ọlọ́pàá tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, ẹni pé láti tí wọn tí a bá gbàdúrà fún ẹni pé láti ìgbà tó ti jẹ yìí, àwọn wàhálà kan ṣe kí ni o, ó lọlẹ̀. Bí ẹ bá ti rí ẹni tó fi ìrànlọ́wọ́ ibi àìmá dókè ògbé, ìmílẹ̀ tó bá ti dókè, everything will become scatter. There will not be peace there. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ìrànlọ́wọ́ ibi mímọ́ dókè, àlàáfíà ṣe kí ni o, àjọba, nǹkan rere á dé, ayọ̀ á dé, ìṣọ̀kan dé, àwọn aláboyún wa máa bí wẹ́rẹ́, àwọn àgá máa, àwọn ọ̀dọ́ wa. That is why bí bàbá wa Tinubu bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìjọba yìí, tó bá dẹ̀ fẹ́ ní ọjọ́ ọ̀la nínú ìjọba yìí, gbọ́ o, ìwọ tó ń sùn, tó bá fẹ́ ṣe àṣeyọrí, number one, gbogbo tó bá mọ̀ láti fi wá àlàáfíà pẹ̀lú àwọn ará North, kó wá àlàáfíà pẹ̀lú wọn. Tó bá lóun fẹ́ máa bá wọn jà, òun fẹ́ lágbára lé wọn lórí, àwọn ará North, ìjọba lè wà lọ́wọ́ Tinubu àti ipò, ṣùgbọ́n májẹ̀mú Nàìjíríà àti àdìtú Nàìjíríà, ọwọ́ wọn ló wà. Gbogbo tó bá mọ̀ àwọn ló dídébẹ̀ tó dẹ̀ débẹ̀, ta ló gbé débẹ̀? Àwọn náà ló gbé débẹ̀. Kó má tẹ̀lé ariwo tí àwa ilẹ̀ Yorùbá pa yìí o. Tí ó bá lóun fẹ́ bá wọn tọwọ́ sí ṣòkòtò, wọ́n ti bàjọba yẹn jẹ́ náà ọ̀rẹ́ mi náà. Tó bá jẹ́ pé ẹni tí ò yé yé, wọ́n mọ̀ pé wọ́n ti bàjọba yẹn jẹ́ fún. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ bá wọn fà á, á máa bàjẹ́ sínú o. Kí gbogbo àwọn àgbà Yorùbá kan bá bá sọ̀rọ̀, gbogbo tó bá mọ̀ kó o lè fi wá àlàáfíà pẹ̀lú wọn, kó wá. Tí ò bá ti ṣe, ẹ lọ wo òpin. That is number one tó bá fẹ́ ṣàṣeyọrí ìjọba. Number two, tó bá fẹ́ ṣàṣeyọrí ìjọba yìí, kó pe gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kó bá wọn ṣe ìpàdé pé kólúkúlùkù kó fóun ní ìmọ̀ràn tí í ṣe ìmọ̀ràn ẹlẹ́nu méjì, kí wọ́n forí adé gbàdúrà fún àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí wọn ò tí ì sọ ìjọ àti orílẹ̀-èdè bí o. Ìyẹn kejì. Ẹ̀kẹta, kó rántí pé gbogbo iléeṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá ló ti go down, kó bá wa gbé dìde. Ẹ̀kẹrin, Yorùbá ò lọ́nà, kó rántí ọ̀nà wa. Àkárùn-ún, hallelujah. Àkárùn-ún, ilẹ̀ Yorùbá ò níná, kó rántí ẹ̀lẹ́tírísítì wa. Ẹ̀kẹfà, kí n tó parí ẹ̀ sí èkeje, ẹ̀kẹfà, tó bá jẹ́ àwọn orogún òwò yìí ló sì ń kó sínú òṣèlú ẹ̀, gbogbo wọn pátá wọn ò ní legacy tí òun ní bọ̀, wọ́n fẹ́ dé ipò tí bàbá Tinubu kankan ṣe kí ni tó dé. Tó bá dé àwọn ókàgò yìí ló sì fẹ́ lò, kò lè ráṣeyọrí sí i. Ó better kẹfà kó lọ mú àwọn new era, àwọn ọmọ wa tó wà ní ìlú òyìnbó tí wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀. Ó bring new politician yàtọ̀ sáwọn alágbàákò wọ̀nyí táwọn gangan ò lè wọ, wọn ò lè wọ ilé, wọn ò lè wọ local government wọn débi ìlú wọn. Kò sí tó bá lè ṣe àwọn nǹkan mẹ́fà yìí, tí ó dẹ̀ wá gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tó gba àlàáfíà láì tó gbà kí Ọlọ́run gangan bá ṣèjọba rẹ̀, yóò rà sí lóṣù tí wọ́n tó bá ti ṣe, ẹ lọ kọ òfin rẹ̀. Epo tí ẹ rà yìí, nígbà tí ìjọba ẹ bá padà wọlé, mo rí wọ́n kọ́kọ́ kọ 2,500. Mo rí pé wọ́n tó wá kọ 5,000. Ẹ̀rọ kan o, bí ìjọba ẹ̀ bá padà wọlé, tí wọn ò bá gbé gbèsè, ká gbàdúrà dáadáa. Mo rí pé nínú ìjọba yẹn a máa, mo rí wọn kọ nínú free station, wọ́n kọ 2,500. Kò pẹ́ wọ́n tó kọ 5,000. Wọ́n dẹ̀ máa send owó. Ẹlọ́kọ́ ilẹ̀, wọ́n máa send owó tí ìjọba yẹn bá padà wọlé, wọ́n send àwọn owó. Ẹ kọ́ ní ilẹ̀, ẹ má jọ parẹ́ títí láéláé. Ìdí tí a gbọ́dọ̀ fi gbàdúrà fún ìjọba yìí àti orílẹ̀-èdè yìí àti àwa yẹn, ọdún ilẹ̀ bí ọdún tí ọ̀pọ̀ àwọn máa jáde láyé, ká gbàdúrà ìràwọ̀ kankan tí ò bá tó àkókò, Ọlọ́run dáàbò bò wá. Ẹ pàtó fún Jésù. Finally, à ń parí àjọ̀dún ìmúṣẹ ní àárọ̀ ni ní àárọ̀ ni ìjọba máa ṣe tó àdúgbò asọ́nù ẹ̀ẹ́dẹ̀dẹ̀ lórí ẹ̀fọ́ wa.